Ṣe rí, mi ò lè sọ pé báyìí ló ṣe ṣẹlẹ̀. Mi ò lè sọ bẹ́ẹ̀ because ó ní ìgbà kan tí ọ̀gá mi pè mí, tó sọ fún mi pé wọ́n béèrè lọ́wọ́ mi pé ṣé o ti ń jáde tí one or two people ti ń kí ẹ, tó ti ń rò pé àwọn ọmọ ẹ o máa ń wo movie. Mo ní bẹ́ẹ̀ ni sà. Wọ́n á ní, "Ah, má fi gbéraga sí o. Anybody tó bá pè ẹ́, tó bá kí ẹ, tó bá lóun mọ́, ó appreciate ẹ ni o. Ẹ̀rín ni kò máa rín o, no matter the mood you are nígbà yẹn." So, and this was after bóyá bí a year and a half after tí orúkọ Yọ̀ṣíbí yẹn tó jáde.
Jáde.
So mo fẹ́ lè sọ pé Yọ̀ṣíbí yẹn ni Sàámú Alájọ ni òun ló gbé mi síta, but point tí ó ti gbé mi síta yẹn, I don't know.
Ṣé ọkọ yín máa ń pè yín Yọ̀ṣíbí ńgbà mi?
Ọ.
Customer yín tiẹ̀ nìyẹn.
Mo fẹ́ lè sọ pé bóyá àyàn ò tiẹ̀ mọ orúkọ mi gan wọ́n.
Ẹ̀kọ́ wọn pè yín ní mummy lágbájá bẹ́ẹ̀, no sweet Yọ̀ṣíbí ni bẹ́ẹ̀ yẹn.
Yọ̀ṣì.